Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ rẹ̀, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ rẹ̀, ọpẹ́ yẹ Jésù ọba.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Ọba gbogbo ọjọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Ẹ̀mí mímọ́ wọlé wá. Ọlọ́run alágbára, àwa kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà mi wọ̀.
Ẹ̀mí mímọ́ wọlé wá. Ọlọ́run alágbára o, ara kò lè ṣe fẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ wọlé wá. Ọlọ́run alágbára, àwa kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà mi wọ̀.
Ẹ̀mí mímọ́ wọlé wá. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀.
Ah, yeah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, yeah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, yeah, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun.
Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Kẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ wo ló yẹ ló fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ ló fún bàbá.
Ògo wa rèé o, sára rẹ̀ rèé. Ògo wa.
Gbàdọ̀bálẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, ọba mímọ́, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, tóbi jù, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Èmi yóò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Ìláyọ̀ àtúnláyọ̀ àfògo f'Olúwa. Ajíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Ajíláyọ̀ bàbá dúpẹ́ o.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé.
Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 Lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba.
Kábíyèsí o.
Ó ṣé o.
Kábíyèsí o.
Ó ṣé o.
Ẹ máa ṣe o.
Ó ṣé o.
Orí ayé ẹ máa ṣe o.
Ó ṣé o. Ó ṣé o.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàlẹ́gbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àràánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun.
Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ, èyí tó fi ń dábìrì ayọ̀ rere nínú ayé mi, èyí tó fi ń fa ayé mi dára rere, àrà ayọ̀, àrà tó kún fún ìyanu àti ọ̀pọ̀lọpọ̀ ohun rere. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi ayérayé, mo yìn ọ́ lógo, mo kí ọ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi ń dára rere nínú ayé mi nígbà gbogbo, èyí tí ó fi sọ̀rọ̀ mi di ìyanu nígbà gbogbo ní ojoojúmọ́, èyí tó fi ṣe ohun tuntun àrùn rere tó lógo tó ga tó tóbi jọ nínú ayé mi ní gbogbo gbà, èyí tó fi ṣiṣẹ́ ìrere nínú ayé mi ní ojoojúmọ́, láti mọ́ mú mi pọ̀ ní ìyanu, láti mọ́ mú mi pọ̀ ní ògo, láti mọ́ mú mi pọ̀ ní ìgbéga, láti mọ́ mú mi pọ̀ ní oríire ní gbogbo ọ̀nà nígbà gbogbo níbi gbogbo. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn. Àtòbíṣì, gba ọpẹ́ àti ìyìn mi. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ayérayé. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ọ̀gá ògo. Mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Èyí bí àìní mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ní kábíyèsí rẹ, wọ Ọlọ́run àwọn ọmọ, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ìwà arúgbó ọjọ́, ìwà dàgbà mọ́ pàròyìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbíṣì, gba ọpẹ́ àti ìyìn mi. Ọmọ ṣé Olúwa, ọmọ ṣé Ọlọ́run, ọmọ ṣé Ẹlẹ́dàá. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo sọ wípé ògo ní forúkọ rẹ. Ẹrù jíjẹ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Mo kí wa káàbọ̀ sínú ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù. So bá a ṣe ń wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù lọ, ẹ mọ̀ sí gbàgbé pé ọ̀sẹ̀ gangan, ọ̀sẹ̀ ìyìn ni lọ́lọ́run bá wa sọ̀rọ̀ lé lórí. So fún ìdí èyí, ẹ jẹ́ kí ìyìn wa kó sanra dáadáa níwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí ìyìn wa kó kí dáadáa níwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí ìyìn wa kó ní, kó gbé wọn níwájú Ọlọ́run, nítorí pé kí ni, nínú ìyìn lọ́lọ́run gbé. So ẹ má jẹ́ ká gbàgbé ohun tí Ọlọ́run tẹ̀ fún wa, tí Ọlọ́run tẹ̀ mọ́ fún wa ni pé jẹ́ ẹni tó ń yìn ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lábẹ́ àkóso bó ti wù kí ó rí. So à ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 12. Exodus 15:11 dé 13. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ta ni ó dàbí ìwọ, Olúwa, nínú àwọn alágbára? Ta ni ó dàbí ìwọ, ológo ní mímọ́, ẹlẹ́rù níyìn, tí ń ṣe ohun ìyanu? Ìwọ na ọwọ́ ọ̀tún rẹ, ilẹ̀ gbé wọn mì. Nínú àánú rẹ ni ìwọ fi ṣe amọ̀nà àwọn ènìyàn náà tí ìwọ ti rà padà. Ìwọ sì fi agbára rẹ tọ́ wọn lọ sí ibùjókòó mímọ́ rẹ. Ó ní, ta lẹni tí ó dàbí ìwọ? Ìwọ ta ni? Ìwọ Olúwa, ìyẹn Ọlọ́run, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, kò sí ẹni tó dàbí rẹ̀. Ó ń béèrè, kí ló dé tó fi béèrè ìbéèrè yìí? Nítorí wípé kí ni, ó wò káàkiri ṣáájú àti àkókò tí ó wà àti tó tún wò lọ sàárà. Ó wá kíyèsí gbogbo ohun tí Ọlọ́run ṣe. Ó rí pé kí ni, kò sẹ́lòmíràn tó dàbí Ọlọ́run. Ó rántí gbogbo àwọn òrìṣà táwọn ènìyàn ń bọ. Ó rántí gbogbo àwọn alágbára gbogbo. Ó rántí gbogbo àwọn ère táwọn èèyàn gbẹ́ kalẹ̀. Ó rántí gbogbo àwọn pidánpidán oríṣiríṣi gbogbo. Ó wá wò ó, ẹni tó dàbí Ọlọ́run kò sí kí ni o, kò sí. Ló sọ wípé kí ni, ta ni ó dàbí ìwọ Olúwa nínú àwọn alágbára? Àkókò yìí, ó jẹ́ àkókò tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Egypt. Tá bá kíyèsí bí àwọn ará Egypt ṣe jẹ́ alágbára tó, wọ́n ní àwọn ọmọ ogun tó lágbára tó, wọ́n ní àwọn òòṣà tó lágbára, bí Fáráò gangan fúnra ẹ̀ ṣe jẹ́ alágbára tó, pẹ̀lú gbogbo àwọn ọmọ ará Egypt, gbogbo ẹnì kọ̀ọ̀kan wọn náà ṣe jẹ́ alágbára tó, tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sì ní agbára kankan, ìjẹ́ pé a kó wọn lẹ́rú, a sì mú wọn sìn. Jẹ́ pé a mú wọn sìn débi wípé gangan àti gbọ́wọ́ gangan wàhálà ni, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ agbára fún wọn, a rí pé wọ́n láǹfààní àti lè gbé ọwọ́ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń fara ní wọn, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe fún wọn ló jẹ́ pé oúnjẹ ìkorò, oúnjẹ tí ò tó nǹkan ni wọ́n fún wọn. Ṣùgbọ́n nígbà tí àkókò tó tọ́lọ́run jẹ́rìí àgbà tó fẹ́ kó wọn jáde, Ó fi títóbi agbára rẹ̀ hàn débi wípé kí ni, ó fi ọwọ́ agbára rẹ̀, ó fi kó wọn jáde láì jẹ́ pé wọ́n mú èékánná láti fi gún ẹnìkan lára àwọn ará ilẹ̀ Egypt. So ó tún wá wo gbogbo iṣẹ́ agbára tó ṣe nílẹ̀ Egypt tán, ó tún wo gbogbo bó ṣe mú wọn rìnrìn àjò wọn títí débi tí wọ́n dé nígbà yẹn. Wọ́n la òkun pupa kọjá nígbà tí ebi ń pa àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tó gbẹngbẹ wọn, Ọlọ́run pèsè. Wọ́n rí gbogbo ìrìn àjò wọn, wọn ò pààrọ̀ aṣọ, wọn ò pààrọ̀ bàtà, ṣùgbọ́n àti bàtà àti aṣọ wọn kò sí ọ̀kankan nínú rẹ̀ tó gbó. Ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́, wọn ò fìgbà kan rìn nínú òkùnkùn ní ìṣẹ́jú kan, nítorí pé Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀ fún wọn àti ní àárọ̀, àti ní ọ̀sán, àti ní alẹ́, àti ní àgọ́ ọ̀gànjọ́ òru. Yẹn pé nígbà àkókò ni wọ́n wà nínú ìmọ́lẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni Mósè wá rò papọ̀. Ó wá ní kíni, ta ni ó dàbí ìwọ Olúwa nínú àwọn alágbára? Ta ni ó dàbí ìwọ ológo ní mímọ́, ẹlẹ́rù níyìn tí ń ṣe ohun ìyanu? Gbogbo nǹkan tó ṣe ìyanu, ìyanu ni. Kéèyàn lànà nínú òkun, ìyanu ni. Ìtọ́ wa tún jẹ́ bàbálà ìyanu rẹ̀ ní o. Nígbà tó lànà nínú òkun yẹn, kì í ṣe wípé ó lo àwọn nǹkan kankan láti fi gbá omi sọ́tún, láti fi gbá omi sọ́tún, wípé wọ́n lọ gbé katapila, wọ́n lọ gbé àwọn ẹ́ńjìnì kan wá, àbí àwọn irin kan ni wọ́n rì mọ́lẹ̀ tí wọ́n fi dá mi dúró. No, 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 no. Ọ̀pá lásán ló ní kí Mósè kọ̀ náà sí omi. Mósè na ọ̀pá, omi sì pínyà sí méjì. Ìyàngbẹ ilẹ̀ sì wà. Ìjẹ́ pé kò tún wá jẹ́ ilẹ̀ ìjọ jẹ́ pé kí ni ó kún fún ẹrọ̀fọ̀. No, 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 no. Ilẹ̀ tó gbẹ, tó dúró re, tó tẹ́jú dáadáa, débi pé nígbà táwọn ọmọ Ísírẹ́lì rìn lórí rẹ̀, wọ́n rìn bẹ́ẹ̀ ni pé wọ́n wà lórí títì ọlọ́dà ìtí ń ṣe express. A rí wípé kí ni, ìyanu ńlá ni èyí. Alágbára wo ló wà tó lè ṣe èyí? Ó jẹ́ ológo ní mímọ́. Ológo wo ẹ̀dá lẹ́ni tó ń pè ní ológo tó lè ṣe gbogbo àwọn irú iṣẹ́ wọ̀nyí? A rí pé kò sí. Òtítọ́ tó tún jẹ́ ológo mímọ́ nítorí pé ó ń sọ̀rọ̀, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, àti wípé ohun gbogbo tó bá ṣe àṣegbé ni, kò sí ẹni tó lè yẹ̀ lọ́wọ́ wò wípé báwo ni ó ṣe ṣe nǹkan wọ̀nyí. Ó jẹ́ ẹni tí ó ní ẹ̀rù lọ́pọ̀lọpọ̀ nínú ìyìn rẹ̀, tí ń ṣe ohun ìyanu nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìdí tó fi jẹ́ wípé àmọye ìgbà, àmọye ìgbà, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èèyàn gangan fúnra rẹ̀ nígbà míì ó lè ṣeéṣe kó mọ̀ wípé ah, bó lè ṣe ṣe tí ó bá ṣe Ọlọ́run. Ní ọlọ́ba jẹ́ fi rí wípé ènìyàn gangan fúnra rẹ̀ nígbà bí tó bá débì kan, òun gangan ohun tó ń rí àbí ohun tó ṣe yóò tún máa ya òun gangan lẹ́nu wípé bó ni òun ṣe débí báyìí, bó lòun ṣe ṣe nǹkan wọ̀nyí, nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ Ọlọ́run ìyanu, ẹni tó ní ẹ̀rù nínú. So ìdí nìyí tó fi jẹ́ kó di mọ̀ fún èmi àti ẹ wípé kí ni, òun àní òun nìkan ló yẹ láti mọ yìn. Ọgbọ́rọ̀ jẹ́ ẹni tó yin Ọlọ́run nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò rẹ̀ gbogbo, lábẹ́ àkóso bó ti wù kó rí, pẹ̀lú ijó àti ayọ̀ àti inú dídùn, láì kùn, láì ṣàwáwí kankan, nítorí pé kí ni, òun lálágbára láti ṣe ohun gbogbo, láti yanjú ohun gbogbo, láti mú gbogbo wá sí ìmúṣẹ, láti mú kí ohun gbogbo kí ó parun pẹ̀lú. So bí ìrìn àjò rẹ bá ṣe wà dánmọ́, bó bá ṣe ní, bí ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run bó bá ṣe wà sí náà ni ó sì sọ bó ló sì rí ìyanu àti títóbi Ọlọ́run yẹn sí. Ìdí tó fi ń pè wá sí àkíyèsí láti rẹ̀ wá wípé kí ni, ká jẹ́ ẹni tó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú òun Ọlọ́run alààyè. Ìdí tó fi ń kọ sí wa ní ojoojúmọ́ láti mọ irú ìgbésẹ̀ tó yẹ ká mọ gbé, irú ìrìn tó yẹ ká mọ rìn, irú ọ̀nà tó yẹ ká mọ tọ̀, àti ibi tó yẹ ká wà, àti ibi tí kò yẹ kí a ṣe kí ni o ká wà. So fún ìdí èyí, gbà yí pé kí ni, Ọlọ́run òun nìkan lẹni tó tọ́ tó yẹ láti mọ yìn, nítorí pé kí ni, ẹni bí rẹ̀ nínú àwọn alágbára kò sí, oníṣàrà bí rẹ̀ kò sí, bẹ́ẹ̀ ni kò tún sí ẹni tó ṣe kí ni ta lè fi, kò sí ẹni tí ó dàbí rẹ̀, ètò tún dàbí rẹ̀ nínú ògo. Òun lológo mímọ́, ológo jùlọ. Abájọ tó lórí ẹ fi kọrin pé bẹ́ẹ̀ ti pé ìwọ lológo mímọ́, ìwọ lológo jùlọ, ìwọ lológo dídán àti oníṣẹ́ àrà àti oníṣẹ́ ìyanu. Mímọ́ mímọ́ ni orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó jẹ́ ẹni tó ní ẹ̀rù lọ́pọ̀lọpọ̀. Ìyìn rẹ̀ kò nákàwé, kò dẹ́gbẹ́. Nínú ìyìn, ó ṣeun bẹbẹ lóríṣiríṣi. Ìwọ náà, ìwọ na ọwọ́ ọ̀tún rẹ, ilẹ̀ gbé gbogbo wọn mì. Nígbà tó na ọwọ́ ọ̀tún rẹ̀, ilẹ̀ gbé gbogbo wọn mì pátápátá. Àwọn wo ni ilẹ̀ gbé mì? Àwọn tí ń ṣe àwọn ọ̀tá àwọn àyànfẹ́. Àwọn wo ni ilẹ̀ gbé mì? Àwọn tí wọ́n pera wọn ní anilára ayọlẹ́nu fún àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run yẹn, àwọn tí Ọlọ́run gbàlà.
So ìdí tó gbọ́dọ̀ mọ yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni, ìbá má jẹ́ pé Ọlọ́run bá dìde fún ìrànlọ́wọ́ rẹ, ìbá má jẹ́ pé Ọlọ́run bá dìde fún ìrànlọ́wọ́ mi, èmi àti ẹ a lè di òní olónìí. So àmọ́ iye ogun tí ó ń dìde sí wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò wa gbogbo, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó ń kó wa yọ, tó ń gbà wá là. So ìdí tó jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ yin Ọlọ́run nínú ayọ̀, nínú ìdùnnú, nínú bí ẹ ti pè tí gbogbo tí o ní tó fi jẹ́ ènìyàn, nítorí pé oore rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àkàkà tán ni àti òsì oró tán ni. Nínú àánú rẹ̀ ni ìwọ fi ṣe amọ̀nà àwọn ènìyàn náà tí ìwọ ti rà padà, ìwọ sì fi agbára rẹ tọ́ wọn lọ sí ibùjókòó mímọ́. Nínú àánú lọ́lọ́run ti ra èmi àti ẹ padà, ló ti rà wá níye kan, ló ti mú wa kúrò nínú oko ẹrú, ló ti mú wa wá sílẹ̀ lérí, ló ti gbà wá kúrò lọ́wọ́ àwọn tí wọ́n lágbára, tí wọ́n jẹ́ ìka ènìyàn tí wọ́n lágbára jù wá lọ tí a kò lè mú, àwọn tí wọ́n ń fogun jani ṣùgbọ́n tí a kò rí wọn láti kojú wọn. So nínú àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀, kì í ṣe nítorí pé èmi àti ẹ ta pé, kì í ṣe nítorí pé ayé àbí asán ju àwọn kan lọ, kì í ṣe nítorí pé àjọ lótìtọ́ no tá a pé tí náà bá ní èmi àti ẹ àjọ lótìtọ́, ṣùgbọ́n nínú àánú rẹ̀ ni ó fi ló ti nawọ́ rẹ̀ jáde láti fi gba èmi àti ẹ. Nínú àánú rẹ̀ ló ti nawọ́ rẹ̀ jáde láti fi kó èmi àti ẹ yọ kúrò nínú gbogbo tí ń ṣe wàhálà, ló sì rà wá padà ní iye tí ò ṣe fowó rà. Nínú ìràpadà rẹ̀ èyí tí ò ṣe fowó rà, yàtọ̀ sí gbọ́gbà wá ara rẹ̀ náà tó ní Jésù Kristi ọmọ bíbí rẹ̀ kan tó fà sílẹ̀ fún ètùtù àti ìràpadà aráyé. Nítorí pé kí ni, nínú àánú rẹ̀ òun náà ló ti kí ni, ló ti gba èmi àti ẹ̀ kó lọ́wọ́ àwọn lágbára tó wọ́n tó lágbára jù wá lọ ní gbogbo ọ̀nà. Lọ́wọ́ agbára rẹ̀ kan náà àyìn ló ń ṣe kí ni, ló tún fi ṣe atọ́nà èmi àti ẹ láti lè wà níbi tí ìsinmi ayọ̀, ayọ̀, ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìgbéga yóò ti máa jẹ́ titi wa. So ibi tí ọ̀wà tó ti ń jókòó, tó ti ní àǹfààní àti lè mọ jẹ àti lè mọ mu, Ọlọ́run ló fi ọwọ́ agbára rẹ̀ mọ débẹ̀. Kì í ṣe ènìyàn, kì í ṣe ọgbọ́n, kì í ṣe ìmọ̀, kì í ṣe òye rẹ̀. So ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ yọ̀, o gbọ́dọ̀ dunnú láti yin Ọlọ́run lógo. Ibi tó wà tó jẹ́ wípé kí ni, òun rò wípé báwo ló sì jẹ́ ènìyàn, báwo ló sì débi gíga, ìwọ kọ́, agbára Ọlọ́run ló mú ọ débẹ̀. So o tí ì jẹ́ ni o tí ì débi gíga yẹn, ìyẹn ò sọ pé kó má yin Ọlọ́run. O gbọ́dọ̀ yin nítorí pé kí ni, òun ló ní ipá àti agbára nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ láti fi gbé ọ dìde, láti fi mú ọ débi gíga yẹn. So fún ìdí èyí, má jẹ́ kí ohunkóhun kan kó ní ọ lára, kó di ọ lọ́wọ́ láti lè fi ayọ̀ àti dídùn yìn bàbá yẹn lógo. O gbọ́dọ̀ jẹ́ni tó yìn nítorí wípé kí ni, òun lálágbára tó ga jùlọ, ẹlẹ́rù níyìn. Òun ni Ọlọ́run tí kò sẹ́ni bí rẹ̀ nínú àwọn alágbára. Èyí tó fi gbọ́dọ̀ yìn nìyí. Òun nìkan ṣoṣo lẹni tó lè mú kí ohun tọkàn rẹ̀ ń gbògbẹ fún yẹn kó tì ọ́ lọ́wọ́. Èyí tó fi gbọ́dọ̀ yìn ni. Òun nìkan ṣoṣo lẹni tó lè mú kí ìran rere gbogbo kó wá sí ìmúṣẹ, kó sì gbayì, kó sì wúlò, kí gbogbo ayé wọ́n sì máa kan sára sí Ọlọ́run nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ ìran rere rẹ̀. Ìdí tó gbọ́dọ̀ yìn, tó gbọ́dọ̀ dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Òun nìkan ṣoṣo lẹni tó lè ṣàánú rẹ̀ nítòótọ́. Kò sí àánú àti ìrànlọ́wọ́ fún ọ níbi kankan bí kò sí pé lọ́dọ̀ rẹ̀ nìkan. Ìdí tó gbọ́dọ̀ fi kíni, tó gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn àti aráyá tó fi gbọ́dọ̀ fi kọrin yìn, orin ọpẹ́, orin ògo sí Ọlọ́run yẹn, nítorí pé kíni, òun ló ní ìyìn, òun ló ní ọpẹ́. Nínú ìyìn ló sì gbé ṣe ọ̀pọ̀lọpọ̀ ìyanu. Ta lẹni tó dàbí rẹ̀, Olúwa, nínú àwọn alágbára? Kò sí láyé àti ní ọ̀run. Ta ni ó dàbí ìwọ, ológo ní mímọ́? Kò tún sí. Ìwọ nìkan náà tó ní ẹlẹ́rù níyìn tí ń ṣe ohun ìyanu. Òun nìkan náà ni, kò sí. Ọ̀nfẹ́ ìyanu, ọ̀nfẹ́ ìgbéga, ọ̀nfẹ́ àṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà. Gbọ́ mi, fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Bá Ọlọ́run yẹn rìn, rìn nínú ìfẹ́ àti ìlànà rẹ̀. Ó sì rí wípé kí ni, ojoojúmọ́ lọ́mọ rí ọwọ́ agbára títóbi àti ìyanu rẹ̀ nínú ayé rẹ̀, èyí tí gbogbo ògo yìí yóò sì máa jẹ́ tirẹ̀. Ìdí ni tátùn fi lọ láti lọ yin Ọlọ́run lógo, nítorí pé a ti wà nínú ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí tún ni Ọlọ́run tún pè fún wa, tó sọ wípé kí ni, yìn, jẹ́ ẹni tó yin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Yìn ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, ní ipòkípò tó lè wà, nítorí pé kí ni, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, Ó ju gbogbo àwọn alágbára àti ìgbìmọ̀ òkùnkùn àti ètò gbogbo lọ. Kò sí ẹni tí a lè fi Ọlọ́run wé. So fún ìdí èyí, yẹ ká lọ láti lọ yin Ọlọ́run. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Bàbá o, ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Ìyìn yẹ ilé rẹ o atóbi jù, ọba tó ṣogun ayé mi dàda ìríṣẹ́ ṣe. Ògo yẹ ilé rẹ o ẹlẹ́rù nìyẹn, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Bàbá o, ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàda ìlágbára. Àràbà ríbitì àríbírà bàtà. Àràbà ríbitì o àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ bàbá mi o. Àríbírà bàtà. Àràbà ríbitì àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì o, Ọlọ́run àrà rere. Àràbà ríbitì o, Ọlọ́run ọ̀gá ògo. Àràbà ríbitì o, Ọlọ́run ẹlẹ́rù nìyẹn. Àràbà ríbitì o, Ọlọ́run ìyanu ńlá. Àràbà ríbitì o, Ọlọ́run agbanilágbàtàn. Àràbà ríbitì o, Ọlọ́run tí kò láfiwé. Àràbà ríbitì o, ẹlẹ́dàá ọ̀run àti ayé o. Àràbà ríbitì o, ọba àwọn ọba o. Àràbà ríbitì jẹ́ ìwọ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì àríbírà bàtà. Àràbà ríbitì àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì àríbírà bàtà o. Àràbà ríbitì àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lógo yẹ bàbá mi o. Àríbírà bàtà. Àràbà ríbitì àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì Ọlọ́run ayérayé. Àràbà ríbitì àrímọ́yẹ̀wò bàbá. Àràbà ríbitì o, àti ní lẹ́yìn òtítọ́. Àràbà ríbitì o, ọba àwọn ọba. Àràbà ríbitì ìjìnlẹ̀ ìfẹ́ ńlá o. Àràbà ríbitì o, àfinimọ̀nà tòótọ́. Àràbà ríbitì o, Ọlọ́run gbogbo àgbáyé. Àràbà ríbitì o, Ọlọ́run òtítọ́. Àràbà ríbitì o, ológo mímọ́ jùlọ. Àràbà ríbitì Ọlọ́run èmi ni má bẹ̀rù. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì àríbírà bàtà. Àràbà ríbitì àríbírà bàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ojú gbogbo ayé, ojú gbogbo òrìṣà, ojú gbogbo ayé lọ, ojú gbogbo Lọ. Ọlọ́run àwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tàwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ. Ó ju gbogbo ayé pátá lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo àgbáyé lọ, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tàwa ké pè, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tàwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó gbà wá là tó ṣe wá lógo? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí bàbá mi? Ta ló dàbí, ta ló dàbí bàbá mi o? Ta ló dàbí bàbá rere tó ń tọ́jú mi nígbà gbogbo? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ lógo yẹ. Olúwa, ìwọ làwa ń gbéga. A mọ́pẹ́ wá wá fún ọ lónìí, bàbá rere, fún tọ́jú rẹ nínú ayé wa lójoojúmọ́. Olúwa, ìwọ ni o, ìwọ lógo yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ làwa ń fìyìn fún. Ìwọ tó fi wá mọ́nà lójoojúmọ́. Àánú rẹ ló fi kọ́ wa lọ́rọ̀ rẹ̀. Olúwa, àwa ń gbé ọ ga, o ṣé o. Olúwa, ìwọ ni o, ìwọ làwa ń júbà ògo, ògo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Àwa mọ rírì rẹ láyé wa. Ìrìnàjò oṣù kìíní, ìwọ ni. Oṣù keje, ìwọ kò dá wa ní àwa o. Oore rẹ láyé wa kò lóǹkà, ó ṣé o. Olúwa, ìwọ ni ó yẹ, alágbára, láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ayérayé, àwa yìn ọ́ lógo. Oṣù kẹta, ìwọ ló ṣe wá lógo. Oṣù kẹrin, o kò fi wá sílẹ̀ láwa nìkan o. Ó ṣe wá lógo ní gbogbo ọ̀nà o. Ó ṣé Ọlọ́run wa, ìwọ ni o. Ìwọ là ń gbéga o. Ògo ìyìn ọlá la mú wá fún ọ o, dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Àjúbà rẹ Ọlọ́run ẹlẹ́dàá wa. Oṣù karùn-ún, ìwọ ló pa wá mọ́ o. Nínú oṣù kẹfà, ó tún sọ wá lógo. Ó dá wa láre, àwa yan fanda jáde nínú rẹ̀. Ó ṣé Olúwa. A yìn ọ́ o, ògo. A gbé ọ ga o, ìwọ rí, ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Oṣù keje, o kò dì wá mú o. Láti ṣe rere nínú ìrìnàjò oṣù keje. Oṣù kẹjọ, ó tún gbé wa lékè. Ó bùkún wa, ó sọ wá dà láyọ̀. Ẹ̀rí rere wa ó pọ̀ kò láfiwé o. Àánú ńlá la rí gbà lọ́dọ̀ rẹ, ó ṣé bàbá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, a yìn ọ́ lógo. Oṣù kẹsàn-án, ìwọ ló ṣe wá lógo. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi gbà wá o. Ó mú wa wọnú oṣù kẹwàá láyọ̀. Nínú oṣù kẹwàá, ó tún gbé wa lékè. Àṣepé iṣẹ́ ìyanu ńlá ló ṣe láyé wa. A tún yan fada jáde nínú rẹ̀. Pẹ̀lú agbára àti ìbùkún rẹpẹtẹ, ó ṣé o, Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ó ṣé o. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ.
Àgbà gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ. Oṣù kẹwàá, ìwọ ló mú wa wọbẹ̀. Ó mú wa rìnrìn àjò oṣù kẹwàá láyọ̀. Nínú rẹ̀ ó tún ṣe wá lógo. Ó tọ́jú wa, ó bùkún fún wa. Ìwọlé jáde wá, ìwọ là wá ń rí o. Ọwọ́ agbára rẹ ló mú wa wọnú oṣù kọkànlá. Wọ́n tún wà níwájú rẹ nínú ọjọ́ méjì tó parí rẹ̀. Ìyìn wa rèé o, Ọlọ́run ìyanu. Ológo mímọ́, ẹlẹ́rù níyìn. Alágbára gíga, àwa yìn ọ́ o. Kò sẹ́ni bí rẹ láyé àti lọ́run, ó ṣé bàbá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ìwọ tó ń tì wá lẹ́yìn. Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o, ìwọ tó ń tọ́ wa sọ́nà. Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ìwọ tí ò wò wá níran. Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o, ìwọ tó fi wá lọ́kàn balẹ̀. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ a gbé ọ ga, àwa mọ rírì rẹ o. Ẹ̀mí mímọ́ a júbà rẹ fóore rẹ láyé wa o. Ẹ̀mí mímọ́ a kí ọ kí ọ, ó ṣé alágbára. Ẹ̀mí mímọ́ a gbé ọ ga fún ìtùnú rẹ lójoojúmọ́. Ẹ̀mí mímọ́ a ṣe ọ́ lọ́ba o fóore rẹ nígbà gbogbo. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ó ṣé. Alágbára ńlá ńlá o, àwa yìn ọ́ o. Alágbára ńlá ńlá, àwa yìn ọ́ o. Alágbára ńlá ńlá o, àwa yìn ọ́ o. Àwa yìn ọ́ bàbá wa, alágbára ńlá ńlá. Ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Àwa júbà bàbá wa, alágbára. Alágbára ńlá ńlá, a gbé ọ ga o. Alágbára ńlá ńlá, a yìn ọ́ lógo. Alágbára ńlá ńlá, ọpẹ́ wa mọ̀ rẹ o. Àwa yìn ọ́ bàbá wa o, alágbára ńlá ńlá o. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Àwa júbà bàbá wa, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá o, àwa fìyìn fún ọ o. Alágbára ńlá ńlá, a kan sára sí ọ o.
Alágbára ńlá ńlá o, àwa ń jó fún ọ o. Gbogbo rere lórí wa ní ojoojúmọ́ ó ṣe. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ. Àwa júbà bàbá mi. Alágbára ńlá ńlá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, bàbá mímọ́, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, alágbára, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, atóbi jù, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹlẹ́rù ni, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ọ̀la yín ni o, òní mi sọ̀rọ̀ ògo, àánú yín ni, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, agbára yín ni o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun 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 o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn kárí ayé pátá o, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ mẹ́rin dìde, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú o, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ọwọ́ agbára rẹ ló fi gbà wá là, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Àánú rẹ o lórí ayé wa, òun ló gbé wa ró tá a fi ń yọ̀ lónìí. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o. Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ, Jésù Olùgbàlà. Jésù yìí o, wá tóbi jùlọ o. Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dá ìmọ́lẹ̀ o, tí òkùnkùn pòórá pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló dá wa láwòrán ara rẹ̀, ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọlá rẹ̀ o làwa ń jẹ lójoojúmọ́, nígbà gbogbo, níbi gbogbo nínú ìrìnàjò ayé wa. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Àtìlẹ́yìn rẹ̀ o ló mú wa dúró. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Orúkọ rẹ̀ tá gbéga ju gbogbo orúkọ lọ o, làwa fi jaṣẹ́gun tó ju aṣẹ́gun lọ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì lọ́jọ́sí, òun ló rà wá padà kúrò nínú oko ẹrú, èyí tí Sátánì kó gbó ayé pátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ o la fi bọ́ pátá lọ́wọ́ ègún gbogbo èyí yòówù kó jẹ́ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọpẹ́lọpẹ́ rẹ̀ o, ìpìlẹ̀ ayé wa pátá ló ti bàjẹ́, ló ti rà o. Agbára rẹ̀ mọ́ ló mọ̀ gbà wá là o. A mọ rírì rẹ̀ o, là ń ṣe yìn ọ́ lógo, là ń ṣe ń gbé ọ ga o, là ń ṣe ń kọrin wípé orúkọ rẹ̀ níyì tó, ó ti dára tó o. Jésù yìí o. Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ, Jésù Olúwa. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá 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 kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá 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 kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ọba tó ń pa wá mọ́, bàbá bàbá. Ọba tó ń gbà wá là o. Òun ló ń tọ́jú wa o. Ayé sọ pé ó ti tán fún wa. Òun ló gbà wá là o. Lóní òkú rẹpẹtẹ. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn pátá. Wọ́n kóra wọn jọ nítorí wa. Iná àti àrá o. Ló fi tú wọn ká pátápátá o. Gbogbo ìmọ̀ bí Sátánì ló sọ dasán lórí ayé wa. Ó wá sọ wá dàlákọ. Jiyàn fàdà sọ́tún sósì. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ọba tó ń pa wá mọ́ lọ́sàn-án lóru. Nígbà tá à ń sùn tá à ń yan fàdà. Tá à ń bímọ ń lò. Tá à mọ ohun tí ń ṣẹlẹ̀ mọ́ lóru. Òun ló rọ̀gbà yí wa ká o. Ojú rẹ̀ ló fi ṣe mọ́lẹ̀ fún wa. Òun ló gbébi fò wá ro. A sùn láyọ̀, a jí láyọ̀. Agbára rẹ̀ màmá ni o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ rẹ̀. Fóore ojoojúmọ́ tó ṣe. À ń jáde, à ń wọlé láyọ̀. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára wa o. Ó ṣọ̀nà wa ní rere. Òun ni ò jára rè ra o. Òun ni ò jẹ́ ká sọnù rárá. Ọ̀pọ̀lọpọ̀ ní tàkúté ọ̀tá. Lójú ọ̀nà tí a rìn lójoojúmọ́. Ọwọ́ agbára rẹ̀ ló fi gbé wa ró. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí. Àánú rẹ̀ ló fi kà wá yẹ. Oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní o. Agbára rẹ̀ tó ga jùlọ ni. Òun ló ń ṣiṣẹ́ àrà láyé wa. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ìwọ tó mọ rẹ̀ bá mi kí. Èmi mọ rẹ̀ mo jó fún. Èmi mọ rẹ̀ mo gbéga. Ìjọ ìbájọ́ fòrìṣà o. Màjò fọlọ́run ra bàbá. Mùkúlù mùkẹ́mi mọ̀rẹ́. Fọba àwọn ọba. Fọlọ́run àwọn ọlọ́run. Ọba tó rọba lóyè ni. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí kó kú iṣẹ́.
Ó wá sáyé nítorí ta lóde. Ó jìyà, ó ṣẹ̀sín. Àkàn máa gbélébùú láṣẹ. Ó kú, ó jíǹde níjọ́ kẹta. Ó gbé kòkò lọ sí ọ̀run. Àwa gbé ga gidigidi o. A fún lórúkọ tó borí gbogbo orúkọ. Lórúkọ Jésù kí gbogbo eékún wólẹ̀ o. Nítorí tèmi mọ́ ló ṣe ṣe yé. Oore rẹ̀ lórí mi ò láfiwé. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ yìn ọ́, tí èmi fi mọ̀ pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ló yẹ láti mọ ìgbé, láti mọ fẹpẹ́ fún, lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́. Àdúrà ọpẹ́, àdúrà agbára rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtọ́bìjì kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ yìn ọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi lè mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ láti kó di mọ̀ fún ayé wípé kìíní, àní ìwọ nìkan ni àtògo yẹ fún, ìwọ nìkan lọ́pẹ́ àtìyìn yẹ fún, àní kò tọ́ sẹ́nì kankan, àní láti pín nínú ògo àti ìyìn ògo rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Bàbá mímọ́, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtóbijù ya, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èyí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú yóò fi mọ pọ̀, yóò fi mọ tán, yóò fi mọ lékè sá, láì jẹ́ kó di mọ̀ fún gbogbo ayé wípé àní ìwọ nìkan lẹni tó ní ògo àti ìyìn, àní kò tọ́ sẹ́nì kankan, àní àfiwọ́ nìkan ṣoṣo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní ta lẹni tó dàbí ìwọ nínú àwọn alágbára? Kò sí. Ayé ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ yìn ọ́ ní gbogbo ọ̀nà mi níbikíbi wo tí mo bá wà, láì jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn pátápátá ní igun mẹ́rin àgbáyé wípé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run mi, kò sì sí alágbára kankan mọ́ àfiwọ́ nìkan ṣoṣo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì, láti mọ yìn ọ́, láti mọ gbọ́, láti mọ fògo fún orúkọ rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé wípé àní ìwọ, àní ìwọ nìkan ṣoṣo fẹ́, àní ló yẹ láti mọ ìwọ nìkan lálágbára, lẹ́yìn kò sí alágbára kankan ní orí ibìkan mọ́, kò sí alágbára bí rẹ, àní tó tọ́ sí tó yẹ láti mọ yìn, láti mọ gbéga ní gbogbo ọ̀nà. Ògo Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bí wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ayérayé gbé wọ̀ mí lójijì. Àjùlọ kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára tó ga tó tayọ mo bí wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní ayọ̀ àti dídùn lèmi fi mọ iyọ̀ tí mo fi gbórúkọ rẹ̀ ga, èyí tí ẹnikẹ́ni ò sì ní sí àbí tí ó wà àyè láti dá mi dúró àbí dí mi lọ́wọ́ àbí láti dè mí lọ́nà láti mọ yìnyín ọ́, láti mọ jẹ́ kó di mímọ̀ yìí pé àní lẹ́yìn rẹ kò sí alágbára kankan níbi kankan, kò sẹ́ni tá lè fi, kò sí alágbára tó sì lè dàbí rẹ ní ayé àti ní ọ̀run, lánàá, lónìí àti títí láéláé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ kọ́ orí ògo orí orí ọpẹ́ tí wọ́n náà wà lẹ́ ní gbogbo ọ̀nà, èyí tí èmi fi mọ yìn ọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, onígun mẹ́rin àgbáyé ayé, láì jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé wípé kìnìún àní ìwọ lálágbára, kò sí alágbára kankan èyí tó dàbí rẹ tá lè fi ọ́ wé, wípé ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run àní tó wà àti ìyẹn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìyìn mi sí ìwọ Ọlọ́run alààyè, orin ògo, orin ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run alààyè, yóò túbọ̀ mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá ní gbogbo ọ̀nà níbikíbi yóò kó kí ni wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi fẹ́ gbé wọ̀ mí o. Ọlọ́run ayẹrẹ, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àtóbijù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó lógo, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ìyìn àti ọpẹ́ mi, ànígbà tí wọ́n bá yàn tí wọ́n máa kọ ògo orin ọpẹ́ sí Ọlọ́run alààyè, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀tá gbogbo, àní bó ti ń ṣe ìmọ̀ ibi ẹ̀tẹ̀ kúrò àjọ gbogbo, àní wọ́n mọ ọrùn dànù, àní wọ́n mọ ṣòfò dànù, wọ́n mọ gbẹ dànù, àní wọ́n mọ jẹrà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí odidi ṣe. Àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìbí wọn bá ti ń yàn ológo tí wọ́n bá ti ń gbórúkọ rẹ ga, àìnígbà tí wọ́n bá ti fọpẹ́ ìyàtọ̀ gbogbo orúkọ rẹ, gbogbo tí ń ṣe ọ̀tá, gbogbo tí ń jẹ́ ègún, gbogbo tí ń jẹ́ èpè àti ìmọ̀ ibi àti ẹ̀tí májẹ̀mú gbogbo, àní ọmọ ọrùn dànù, àní ọmọ fàyà dànù, àní àti àwọn àti àti gbogbo àti gbogbo wọn àti gbogbo ìpẹ́ oríta wọn àti ìjọba wọn, Olúwa, wọn mọ̀ ya dànù. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó mú kí orin ọpẹ́, orin ìyìn mi, àyíkó mọ ọ̀rọ̀ ọpẹ́ mi, ọ̀rọ̀ ìyìn mi, ẹ̀rí mi gbogbo, àyí sí wọn Ọlọ́run, àyí nípa títóbi rẹ, àyíkó mọ gbogbo tí ń ṣe ìjọba òkun àti Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjọ yẹ pé nípasẹ̀ orin ìyìn àti orin ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe ìjọba Sátánì, iná tó dàpọ̀ mọ́ra àti ṣe náà jónirun rẹ, yóò mọ ọrùn gbogbo ìjọba wọn run, yóò mọ ọrùn gbogbo ìgbìmọ̀ wọn run, yóò mọ ọrùn gbogbo tí ń ṣe pẹ́pẹ́ àti òòṣà wọn run níbikíbi yóò kó wù kí n lè wà bí kí n lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àyè mọ̀ bẹ̀yà, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìbí bá ti yìn ọ́, àyè tí mò ń gbórúkọ rẹ ga, tí mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ, àyè tí mò ń sọ nípa títóbi rẹ, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti Sátánì àti tègún tèpè tí májẹ̀mú rẹ gbogbo, gbogbo tí ń ṣe kórajọpọ̀ àwọn ènìyàn, àwọn ènìyàn bí wọ́n bá ta iná tó dàpọ̀ mọ́ra láti ọ̀dọ̀ rẹ wá, èyí tí ń ṣe náà jóná tí mo ń gbogbo àti àwọn yọ bẹ̀rẹ̀ sí irun gbogbo wọn rùn. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìyá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wá ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Bàbá, yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtòbíjì, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Mò ń tẹnu mọ́, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ìwọ bá tó ń jẹ́ ìgbà dé mọ̀ rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run nígbà gbogbo, nínú orin àbí nínú ọ̀rọ̀ ni, àní gbogbo tí ń ṣe ìtọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi àti ìkólọ mi pátá pátápátá yóò mọ̀ di gbígbà fún mi láì mú ìnira àti ìdíwọ́ ìdènà kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo tí mo bá wà sẹ́, àìnípasẹ̀ orin ìyìn, orin ọpẹ́ mi, orin ògo àti ẹ̀rí ọpẹ́ mi, ẹ̀yìn ọ̀rọ̀ ọpẹ́ mi sí Ọlọ́run nígbà gbogbo, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, ayọ̀ àti àlàáfíà yóò fi mọ̀ di gbígbà padà fún mi sẹ́. Ayọ̀ àti àlàáfíà yóò fi mọ̀ di gbígbà padà fún mi. Ayọ̀ àti àlàáfíà yóò fi mọ̀ tẹ̀mí lọ́wọ́ láì mú ìnira àti ìdíwọ́ àbí ìdènà kankan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Láti òyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtúntò kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní gbogbo ọ̀nà. Ẹ̀yà iná ẹ̀mí àti agbára rẹ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ohun rere látọ̀run láti orí ìtẹ́ mímọ́ wá, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣàì láti gbà, èyí tí yóò mú kí ijó ọpẹ́ mi, orin ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi àti ẹ̀rí ọpẹ́ mi kó tó wá ga ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà, torí pé gbogbo ayé yóò sì mọ wá rírì. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ jàǹfààní nínú ìkórè ayọ̀ mi ni. Ìjẹ́ pé ayé tiwọn náà yóò sì mọ gba ìyípadà rere, yóò sì mọ wúlò fún ògo àti ìlógo rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ titi wọn náà, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn èyí tí ó tún yí padà sí wọn lọ́dẹ̀, tí ayé tiwọn ló sì di ayé tó kún fún ìgbàlà àti ògo àti ìlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì o. Ayẹyẹ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Atóbi jù, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níbi ìhókò òkìní wa, èmi ò lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo pẹ̀lú ayọ̀ àti ìdúró. Èmi ò mọ kórè ayọ̀, ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkórè àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ tí kò ní sáré àdìgbà. Ìkórè ayọ̀ tó kún fún gbogbo tí ń ṣe oore ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ láti ọ̀run láti orí ìtẹ́ mímọ́ wá. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbà tí mo kórè ayọ̀ èyí tí ó mú kí ẹ̀rí ayọ̀ mi àyí kó tó wá pọ̀jù àti wá lọ, àyí tí ó mú kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo àti wá lọ, tí ó mú kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá gbilẹ̀ àti wá lọ, ìjọ ọpẹ́ àti orí ọpẹ́ mi àyí kó tó wá ga lọ́pọ̀lọpọ̀ ju àti wá lọ, èyí tí gbogbo ògo yóò tó àmọ́ jẹ́ ti gbogbo ìjẹ́ tirẹ̀ lọ. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àìwò tó máa jàǹfààní nínú kórè ayọ̀ mi, èyí jẹ́ pé ayé tiwọn ló sì máa gba ìtúsílẹ̀ àti ìgbàlà rẹ̀, èyí tí ògo àyè ó sì máa jẹ́ tiwọn ayé tiwọn náà, àyè tí wọ́n sì máa jẹ́ tiwọn náà pẹ̀lú. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn, àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àìwò tó máa rí ìgbàlà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ àyè láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀. Olóhùn àmì mímọ́, iná ẹ̀mí mímọ́ àtàgbára mo fi agbó wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbó wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré lágbà o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, bí ìlọ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe ọ̀kan nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù kọkànlá yìí, gbogbo tí ń ṣe eré ayé mi, ìdálábàámọ̀ paláṣẹ ni o. Ẹ gbọ́ ohùn Olúwa ní ẹnu mi. Ẹ gbọ́ ohùn Olúwa ní ẹnu mi. Ibi gbogbo tẹ́lẹ̀ wà, ẹ gbéra, ẹ padà wá sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, kẹ́ sì di lílò fún mi láì mú ìdàkẹ́dá ní tó pé èmi ni mo ní, èmi ni èmi tí mi tí tèmi lẹ̀ ń ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jí, gbogbo ohun tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ògo àti ìgbéga mi, àṣeyọrí mi, rere mi sẹ́, àní gbogbo àṣeyọrí ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Ibi gbogbo tẹ́ wà kọ̀ọ̀kan mi, àní ẹ ti ń sẹ́ẹ̀lì sìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ẹ gbéra ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ padà sínú ayé mi, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní ẹ di lílò fún mi ní gbogbo ọ̀nà láì mú ìnira kankan dání. Èyí tó pé tí èmi lẹ̀ ń ṣe, àní gbogbo tí ń ṣe ire, ayọ̀, ògo àti gbéga àti ìpín mi àti ẹ̀tọ́ mi àti ire mi. Òun ní orúkọ Jésù Kristi, mo ní gbogbo kí èmi tẹ̀lé wa, ilẹ̀ òní tún ti mọ́ òun ìjọ kan náà àwọn ọjọ́ méjì tó parí oṣù ní orúkọ Jésù Kristi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè, nítorí ẹ̀rí Ọlọ́run alààyè tó ń bẹ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ padà sínú ayé mi báyìí, ẹ gbéra sínú mi tẹ́ wa, ẹ padà sínú mi báyìí, ẹ gbéra sínú mi tẹ́ wa, àní ẹ padà sínú mi báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ di lílò fún mi láì múlẹ̀ àkàndá yín sẹ́, àní ẹ di lílò fún mi láì ní àkàndá ìdókòwò kò sí ìdíwọ́ àbí dèdè kan fún yín mọ́. Ọ̀yá, ẹ gbéra sọ, ẹ padà sínú ayé mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ sì di lílò fún mi láì múlẹ̀ àkàndá àti ìdíwọ́ kan dání orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ìrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, mo súre sínú ayé yín, nítorí pé Ọlọ́run ti dá yín láre. Ayé yín ò tún mọ ìdààmú àti kóra àti ogun àti ìnira àti òṣì àti ìṣẹ́ mọ́, àti ẹ̀yin àti gbogbo tí ń ṣe titi yín.
Ọ̀yá, àkókò tó, ẹ kàn mí lára bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àyè láti bí mi láti ṣónú wa gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè gbogbo ọjọ́ ọ̀yá bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ó yìí tó rí wípé kí ni ogun jíjà ayé yìí ti parí, Ọlọ́run ti fi òpin sí ìdààmú àti kọ́ àti ogun jíjà ayé yìí. Àní mọ́lẹ̀ Ọlọ́run alààyè ti ṣíjìbò yín, kò sóhunkóhun kan tó ti dà yín mọ́. Èyí mo ṣe súre sínú ayé yín wípé ọ̀yá ẹ̀ túbọ̀ mọ́ pọ̀ ní oore ọ̀fẹ́ àtàánú àtòjú àti ìyọ́nú Ọlọ́run alààyè, kẹ̀sì mọ́ gbilẹ̀ ní rere ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá, agbára Ọlọ́run túbọ̀ kún yín ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, ẹgbẹ́ra ẹ̀bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Èyí tó rí pé ojúṣe yìí ni o, àní ẹgbẹ́ra kẹsì kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní tó rí pé ojúṣe yìí ní sẹ́, àní kàmí láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, kò tún sí ìdíwọ́ àbìdìrẹ kan fún yín mọ́. Àní tàní tó lè sọ pé òṣùpẹ̀ jẹ́ lófin náà, ó ti di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ yẹn. Àti tó fẹ́ ṣe ìdíwọ́ àtìlẹ́ fún pé kí n má ṣe kan lára, ó ti di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ mi. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù ẹ̀bẹ̀ sí kàmí láti ẹ̀bẹ̀ tọ́ mi lọ́wọ́, àní láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè èyí tó dúró tó dúró de Ọlọ́run lẹ́nu mi. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ọ̀tá ayọ̀lẹ́ra nínú ayé mi àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ kú dànù, nítorí pé a ti kọ́ wípé kí ni àní ẹni ìgbẹ́ àwọn tí wọ́n bá ní kí n lọ sí gbèkùn ni wọ́n lọ sí gbèkùn, àyín tẹ̀sí gbẹ́ kòtò ẹ̀ náà lẹ́sìn jì sínú rẹ̀ ní Ọlọ́run, ní ọ̀rọ̀ Ọlọ́run wí. Àdúrà dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ọ̀tá ayọ́lẹ́nà nira fogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní adánidúró ànilára, ó ẹ̀yin ó kò wù kejì mi ọ̀fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe àtẹ̀yìn àti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. Ẹ wọ ọdún gbèkùn lọ, àní ẹ lọ ṣòfò dànù. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó bá ní kí n lọ sí gbèkùn yóò wọnú gbèkùn lọ, àti wípé ẹni tó bá gbẹ́ kòtò òun fúnra ẹ̀ ni ó jì sínú kòtò yẹn, ẹni tó dà wọ́n sí òun yóò tẹ̀sára rẹ̀ bọ́. Ó yá gbígbẹ́ ni yóò kó òkè jẹbi yóò kó òkè ni wà lọ́jọ́ àbí nítòsí mi ọkọ̀ kàn mí ní orúkọ Jésù Kristi. Àní mo fìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé yín. Ọ̀yá, ẹ wọnú gbèkùn lọ, àní ẹ lọ ṣègbè dànù, ẹ lọ ṣòfò dànù. Ìjọba láti kọ́ wípé ọ̀nà owó agbára jáde, ilẹ̀ sì gbé wọn mi. Ọ̀yá, gbogbo yín pátápátá tẹ̀pẹ́ ní ayé ọlọ́dà nínú àfúgbójáde ayé mi, ọ̀yá, ilẹ̀ lànà ó gbé yín mi báyìí. Ìjọba Ọlọ́run ti náwó agbára rẹ̀ láti gbé mi, láti gbé mi ga. Àní mo ti jẹ́ ní táàkì yọlọ, táàkì ní táàkì gbogbo, táàkì jẹ́lọ, táàkì jẹ́lọ mọ́. Gbogbo ẹ̀ tẹ̀pẹ́ ní ọ̀tá ayọ̀lọ́dà àfúgbójáde ní àfinisọ ayé mi sẹ́ níbi ní gbogbo, àní gbogbo ẹ̀kọ́ àjọpọ̀ bí ní ẹni yóò kó òwú kẹjẹ àìgbọ́n ìgbà tí máa jẹ́ mọ̀ rárá. Ọ̀yá, àní ilẹ̀ lànà ó gbé yín mi. Ìjọba ti kọ́ wípé Ọlọ́run náwó agbára rẹ̀, ilẹ̀ sílẹ̀ ló sì gbé wọn mi. Ọ̀yá, ó gbé gbogbo yín báyìí ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí wọ́n tún nà jáde lónìí nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, èyí tó fi gbé mi ga, tó fi ṣe mí lógo, èyí tó fi ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí wọ́n tún nà jáde lónìí, fún ìjẹ́rìí agbára àti títóbi àti wà láàyè rẹ ní ọjọ́ tòní, àní láti tún fi ṣàṣepé ayọ̀ rere ọ̀tun rere mìíràn nínú ayé mi, tó tún tayọ ju àwọn ọjọ́ yòókù lọ, tó tún ga ju àwọn ọjọ́ yòókù lọ, láti tó mú kí ìgbà ayé mi ó tún mọ gbìnlẹ̀ sí fún gbogbo, fún rere, fún gbà, fún ọ̀tun ògo rere tuntun nígbà gbogbo, láti mú kémi ó tún lè mọ tayọ nígbà gbogbo títún àti wá lọ ní rere. Ògo ní forúkọ rẹ, bàbá Ọlọ́run ayé. Mo sọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ iyebíye tó tún fún mi láǹfààní láti lè gbọ́, láti lè kà, láti lè kọ́kọ́, láti lè ṣiṣẹ́ rere ayé mi, láti mú káyọ̀ mi kọ́ mọ ṣiṣẹ́ rere. O ṣé Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo lápadà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba. Èyí mo sọ wípé àìsọ́jà síwájú mo gba ògo lọ, àìsọ́jà síwájú mo gba ìyìn lọ, àìsọ́jà síwájú mo gba ògo lọ, àìsọ́jà síwájú mo gba ìyìn lọ, títí àìlè bí ó sì mọ yìn ọ́. Iná mi mímọ́ àti agbára rẹ láti mọ̀ sọ́ra ìbò sọ̀kalẹ̀ lọ, ìjọba rẹ láti mọ̀ fìdí rẹ̀ mọ́ ìbò sì mọ́ lọ, láti mọ̀ gbilẹ̀ ìbò sì gbilẹ̀ dáàrin wa lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ̀, láti mọ̀ tọ̀, láti mọ̀ fi tóbi agbára rẹ hàn nígbà gbogbo. Olúwa túbọ̀ sọ ilé mi àtàgbára àti àṣà ìjọba rẹ kalẹ̀, kí gbogbo ògo yìí ó tún mọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀. Oṣù tó fún gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìyìn ọjọ́ méjì tó parí oṣù ń tẹ̀síwájú lọ́la. Ní ọ̀túnla àti wọnú ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti jó, láti yọ̀, láti yìn Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà. Ẹ ká gbàgbé gbogbo ìtàn là kọjá, gbogbo ẹ̀ ó ti di ẹ̀rí, ó sì ti di ìyanu ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe yí padà tó di ẹ̀rí, tó di ìyanu ńlá Bẹ́ẹ̀ ni títí ẹnì kọ̀ọ̀kan wa náà, ẹ jẹ́ ká fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ ìyìn wọ̀nyí ní orúkọ Jésù Kristi. Ó sì dára fún Jésù mọ́ dára fún wa. Àmín. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, àtóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé, oníṣẹ́ ìyanu ò lọ́lá orúkọ rẹ, Ọlọ́run àrà rere. Bàbá mi àtọlọ́run mi, alágbára tí kò láfiwé, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run ọ̀gá ògo, kí lè ro ká gbogbo ayé, láìkú orílẹ̀-èdè kan ò lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo àṣepé àti tó ti ṣe ní àyè kọ̀ọ̀kan wa nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, pàápàá jùlọ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wá tí ó ti ń ṣe ọ̀sẹ̀ yìí, a sọ wípé ṣe ògo ni forúkọ rẹ títí láwọn ọmọ yìn ọ́ fún èyí tí wọ́n tún ṣe ní ọ̀la. A sọ wípé ògo ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sì ti wa ní rere. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kọkànlá, tá à ń wọnú oṣù kejìlá lọ, ayé wo tó mọ ìkorò mọ́, kó tó mọ ìdààmú mọ́, kó tó mọ ìnira mọ́. Àní gbogbo tó ń jẹ́ ẹ̀dùn ọkàn kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí di ayọ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí di rere báyìí, ó bẹ̀rẹ̀ sí di ayọ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí di rere báyìí, nítorí pé Ọlọ́run ti dìde fún ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àní àti àwa tí a wà níbí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè nípa oore ọ̀fẹ́ tí bọ́bọ́ Ẹ̀mí Mímọ́ ètò fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.